Ni àwa ọmọ ànábì Ádámà tí à ń gbọ́ra wa yìí, ó sì ní ká máa bẹ nínú àwọn ìṣesí kan síṣesí kejì nínú àwọn tó wá dá. Àlìjánu bẹ́ńbẹ́, ẹranko bẹ́ńbẹ́, sánmà bẹ́ńbẹ́, ilẹ̀ bẹ́ńbẹ́, kòkòrò bẹ́ńbẹ́, kódà gan àwọn ẹja tí ń gbénú omi. Ọba yìí, òun náà ló dá èmi àti gbogbo wa náà sí nílé ká lè máa bẹ́nu ẹni tí ó máa bá wa dẹtí láti máa gbọ́ ètò yìí àti wíwí ẹ̀. Àbí Allah subhanahu wa ta'ala kó dákun kó jẹ́ kó ṣàǹfààní fún àlèhùnmá lápapọ̀. Ní alẹ́ yìí, àwọn sheikh wa Bashir bin Abdulgani Abu Fatima Ọ̀fẹ́ Àrán, wọ́n tún ti wà nílé agodo Ọ̀kín FM 105.7 láti máa tẹ̀síwájú níbi àwọn ètò àlàkalẹ̀ wa tá à ń bá lọ nì nípa àlẹ́. Ibẹ̀ ni a ti dúró ní ìjẹ́ẹ̀jọ́ pé ní àlẹ́ tí ayé tí Yorùbá tí wọ́n máa ń pọ́n pé tí wọ́n máa ń sọ pé Ànábì Muhammad ó fi rinlẹ̀ pé n ti ń jẹ́ àjẹ́ òdodo ni, wọ́n sì lágbára, tí ìtumọ̀ rẹ̀ sì tún bẹ lọ́dọ̀ àwọn Yorùbá kọ̀ọ̀kan tọ́rọ̀ ẹ̀sìn òye wípé ní àwọn ayé yìí tán bá fẹ́ jẹ́ kí nǹkan máa ṣẹlẹ̀, tọ́lọ́run náà bá sì fẹ́, tí Ọlọ́run ò bá fẹ́ jẹ́ ó ṣẹlẹ̀, táyé ni ó máa ṣẹ, nítorí pé wọ́n ní agbára láti pàṣẹ fọ́lọ́run pé tọ́lọ́run bá fẹ́ ṣe kó má ṣe kìtì tí wọ́n sì máa ṣẹ. Ǹjẹ́ bẹ́ẹ̀ náà lórí nínú àlámọ̀rí ẹ̀sìn? Ǹjẹ́ ẹni tó bá ṣe rí eléyìí, édè ipò wo ni ó wà níwájú ọba tó ṣẹ̀dá rẹ̀? Abẹ́ Allah subhanahu wa ta'ala kó dáhùn kó là wá nínú àwọn ewu yìí àtàwọn fìtínà míì tí ń bẹ nínú orílẹ̀. So Sheikh, assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam. Alhamdulillah. Wassalatu wassalam ala rasulillah, amma ba'd. A dúpẹ́ fún ọba àlékè ọlá subhanahu wa ta'ala.
Alhamdulillah.
Àìsùn tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Àtàwọn aráalé rẹ̀ àtàwọn tá bá tún tẹ̀lé orípa rẹ̀ títí tí ó fi di ọjọ́ ẹ̀san. Ọba àlékè ọlá subhanahu wa ta'ala kó ka wa náà kún inú wọn.
Àmín.
Torí tí a bá tẹ̀lé orípa ìgbésẹ̀ ìlànà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, èyí ń tàn lẹ́ni tí ó jèrè látayé látúndọ̀run. Àmẹ́ni tí ò bá tẹ̀lé ìlànà ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ìlànà rẹ̀ wá ní lóde òní, ká mọ̀ tí wàá sọ khususan nílẹ̀ Yorùbá, ó pín sóríṣiríṣi táwọn èèyàn pín sí. Àmọ́ lànà ànábì gangan kò dàrú, kò sì yí padà, kì í sì ṣe ní tí ẹ pé a sọ pé a pín yẹlẹyẹlẹ, àwa là ń sì gbọ́, àbí pé àwa là ń sì tú, àbáwa ni ò yẹ ká lọ wá, àwa là wá níbi tí ẹ ká ti lọ wá tá a fi mọ bí ẹ ká ṣe mọ̀. Ìyẹn ní ṣokùnfà àṣìgbọ́, àṣìlò nípa ọ̀rọ̀ ẹ̀sìn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èyí tí wọ́n bá wa tán má àlàyé rẹ̀ wá fún ẹ nípa wípé àìnà tá ń pè lójúbú iná, a ti ṣàlàyé ẹ̀ nípa wípé n tó máa ń fà á. Àwa ní kinní yìí ní a máa ṣiṣẹ́ nígbà wípé bí bàtà sọ pé wọ́n ṣàṣìyàn pé sẹ́hìrì ń dààmú èèyàn. Àwa ní òun jẹ́ kan bẹ̀. Bá a ṣe sọ pé bóyá àwọn nǹkan tí ń dààmú èèyàn bí ọ̀nà bíi mẹ́ta ni. Àmọ́ àìnù ní òun fẹ́ dàbí ká sọ pé nǹkan yìí ń ṣèyàn tí èyí pé bóyá pé ẹnìkan ṣàṣìyàn, kì í ṣe pé bóyá wọ́n ṣàṣìyàn, àmọ́ yóò máa ṣiṣẹ́ bí ìgbà yìí pé àṣàṣì náà ni. A máa sọ fúnra ká má gbàgbé nípa wípé gbogbo tí máa ń wò dáa láàmú nínú ara wa, ká rí i pé a lọ ilé ìwòsàn kán bá yẹ̀ wò pé kí ni ń ṣe wá ká mọ̀. Àìmọ̀ jẹ́ pé àìsàn ló ń ṣe tí wọn ò tètè lójú tí ń sọ pé ayé ní ń ṣe òun, àwọn kan ní dà ń láàmú, ẹnìkan lórí sí òun, tó jẹ́ pé àìsàn tó jẹ́ pé àìsàn tá a sọ pé àìsàn lásán òun ní ń ṣe. Ìgbà tí ò bá tètè tọ́jú ẹ, yóò ṣokùnfà àìmọye nǹkan míì fún un. Àwọn oríṣiríṣi la ti bá pàdé. Ẹnìkan bẹ ńgbà kan ládùúgbò wa nì, ó rẹ̀, ara máa ń weak, ara rẹ̀ máa ń weak, máa ń weak, máa ń weak. Ó wá rò pé ayé ní ń ṣe òun. Ní pé kò sí sẹ́hìrò, ó wà tó pé Al-Qur'an fi rinlẹ̀, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam fi rinlẹ̀ fún wa. Àmọ́ ọ̀nà tá a gbà tọ́jú rẹ̀, ọ̀nà tá a gbà wòsàn ni ò gbọ́dọ̀ mọ́nà ẹbọ dání, ni ò sì gbọ́dọ̀ mú ọ̀nà haram dání. Ọ̀nà tá a gbà tọ́jú ẹ̀, kódà kò gbọ́dọ̀ mọ́nà bídí àdáni àdádálẹ̀. Láti sọ pé ó yá, a fẹ́ sa odidi Kùránì kan torí pé kinní kan ṣe ń là, ó yẹ gbé Kùránì ẹrù sórí, ó yá ẹrí ẹyípo wọn, Inú àwọn àlọ́ wo lèyàn ní ìdánwò lèyàn tí ò tún ní mo gbóró nǹkan bẹ́ẹ̀ dání. Ànábì ṣàlàyé, Ọlọ́run ṣàlàyé fún wa tí ó dàrú. Bẹ́ẹ̀ a sọ pé ẹlòmí ẹni wá ní ó kíní wá dà láàmú, ara ń weak, ó ti wá ṣe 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 ṣe, ó ti lògùn yìí, ó lògùn tán, ó lògùn yìí, ó lògùn tán, ó lògùn yìí, ó lògùn tán. Ìgbó wá sú wà lọ sọ́spítà, ìgbọ́n wá ya scan tán, ṣe gbogbo ẹ̀ náà, sọ wípé ah, typhoid ló ní, àmọ́ typhoid ti ń affect system inú ikùn rẹ̀, ó ti wá jẹ débi wípé wọn ò lè tọ́jú Nàìjíríà, yóò lọ sí India. Oṣù kejì tán wí ọ̀rọ̀ fún náà ló dákẹ́, ló padà kú.
Allahu Akbar.
Ìkànnà ìkejì èyí ni nígbà tó pé bí àbúrò ló jẹ́ sí mi, àbúrò ló jẹ́ sí mi, tẹ́ tí mo wí ẹ̀gbọ́n ló ń jẹ́, àmì èyí àbúrò ló jẹ́. Ẹ̀gbọ́n òun ló fẹ́ràn rẹ̀ sọ fún mi pé nípa àgẹ́tì mi, àbúrò náà bàbá gangan ló wá pè mí sí kéèsì wípé àfà ẹni yóò mọ̀ gbádùn àwọn ti ṣe ẹni yìí ní nípìnlẹ̀ aslan olóògùn ni kódò joyè, ó ti wá ṣe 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 ṣe, wọ́n ti gbogbo orígun ọ̀fà náà fẹ́ gbé nǹkan ìrúbọ síta lórí pé ń pọ̀ ẹ̀jẹ̀, ń sì ń yẹ ẹ̀jẹ̀.
Wọ́n pèsè pèsè pèsè, ìpèsè tán lé onípèsè.
ń pọ̀ ẹ̀jẹ̀, ń sì ń yẹ ẹ̀jẹ̀. Gbogbo ọ̀nà kò sí ní tí wọ́n fẹ́ ṣe tán nígbà ní àmọ́ wàá máa da àlìká tó ń ti bẹ́ẹ̀ kò wúlò. Níjọ́ wá pè mọ́ adé mọ́ ní à báyìí báyìí ní ṣe yín kíní kan ọ̀sà lọ ní ọ̀nà ọ̀sà bò ó à náà di ṣe gbádùn ní sàwọ̀ àlọ́sà ni ìbọn ìyá ìjọsìn bí ẹ̀jẹ̀ ni ẹ̀dí ológun ọ̀sà ló bá lóògùn ọ̀sà ọba aláfíà bá dé. Àmọ́ nu sáríìtù májẹ̀mú tó àmì ẹni pé má mú tí mọ́ ọtí ò dá tẹ́lẹ̀ náà má tún wá pọ̀ lójú wá ń ṣe ọmọ àtún wá mọ́ mọ́, àmọ́ tó gùn bá ti tán táì kó owó kọ́ tún ra mí kọ́ tún ṣe. Ìgbà ara ti yá, àpàdà ara mi ara mi, wọ́n tún bẹ̀rẹ̀ sí mú padà bí kí ni tún bẹ̀rẹ̀ nù, wọ́n wáyé tún sọ̀rọ̀. Ìjọ tí wọ́n sọ̀rọ̀ last tán sọ pé àfa kí ni màá tún bẹ̀rẹ̀, ìjọ wọn à láti jó onímọ̀ lójú tún bẹ̀rẹ̀ padà, tí ń pọ̀ ẹ̀jẹ̀, tí ń pọ̀ gbá, tí ń pàwọ́. Wọn á mọ ọmọ kan wá ní ẹ bá ṣe rúkìá fún, wọ́n ṣe rúkìá fún mọ́júmọ́jà lọ ni kò dákẹ́. Àìsàn ní í ṣe ọ̀sà ò ti wá bàǹkà jẹ́ nú ara, àmọ́ rò pọ́tọ̀ ní ti ń ṣe gbà mí. Irú ẹ̀ wá fi mọ́ sọ fún wa pé ẹ jẹ́ ká lọ ilé ìwòsàn kan bá yẹ̀ wò pé kí ni ń ṣe wá. Ọlọ́run ti sọ gbàdẹ̀rọ̀, ó ti sọ dìrọ̀rùn, kì í ṣe ká kọrí sí wípé bá ń yẹ̀ wò á tà mọ́ lọ́lé aláàfáà tí wọ́n láwọn fẹ́ ṣe istikhara, wọn èkè yìí bá ní ṣe inú súnà nàbíyà Muhammad sallallahu alaihi wasallam. Hadisi Jabir bin Abdullahi ní sọ Bukhari tó wá, ó lànà bí mọ̀ nǹkan gẹ́gẹ́ bí mọ̀ nǹkan láyà Kùránì mọ̀ nǹkan ní istikhara. Èèyàn máa ń ṣe fún ìwọ̀n ìbá ní í ṣe ìbọ̀ ṣe àbọ̀yẹ ìwádìí làwa gbé sí má dẹ̀wò.
Àdọ́gbọ́n yẹlẹ̀ wò ní.
Ìdọ́gbọ́n yẹlẹ̀ kò dáa. À ń kò ṣe tó jìnnà rákà méjì ànábì ní ká yàn. Àdúrà tá a sì ń bí ànábì ti sọ fún wa, kì í ṣe pọ́yìntì tó máa yàn kan fún ọ, kò lé pàápàá. Àwọn súrà báyìí lọ́ọ́ kà rárá, kò nídìí ànábì ká fatia nọ́mà bọ́ sí tọ́sí lè kà yàrá kà méjì, wọ́n sì sàṣkárò tánábì ní ká ṣe ń tà ó tán, kò jù bá ń lọ. Àbáyín ṣe ni àwọn tó bá dọ̀la wá gbà rárá, kò nídìí, wọn kì í bá ní ṣe.
Ó rí nǹkan dúdú àbí funfun?
Kò Ẹ̀yìn rí nǹkan kan níbi istikhara, ẹ̀yìn rí nǹkan kan.
pupa. Àlàlà.
Ìyìn túmọ̀ ẹni pé èèyàn wá kọ́lọ̀ ọba kó tọ̀ ń sọ́nà níbi tó ń fẹ́ ṣe. Ìgbà táwọn akọ́lọ̀ ń tọ́ asọ́nà kí á nìtúmọ̀ pé ọ̀rì funfun, ànábì ò dákọ̀ funfun náà.
Sallallahu alayhi wa sallam.
Ànábì ní ẹ̀sìn ló lè tọ́ asọ́nà gbogbo ń tábà ṣe. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nǹkan sọ lójú ayé rẹ̀ náà. Ìyá ńlá Aisha radiyallahu ta'ala anha, sọ Bukhari àti Muslim. Wọ́n lójú ogun, ẹ̀gbọ́n ọrùn rẹ̀ ó sọ lórí káwọn pàwọn obìnrin máa ń lẹ́gbọ̀n lójú ayé ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Wọ́n ń wá nígbà wa kan, ànábì rán àwọn sàhábà méjì lọ, wọ́n lọ wọ́n wá. Àwọn sàhábà yẹn ni wọ́n lọ náà débẹ̀ náà ń wá ní wọn àsìkò òrùn tó wọn ò rómi náà fi kírun láì sàlùwàlá ń jọ. Wọ́n délé wọn sọ fún ànábì kọ́nà tó wá sáyà tàyà mọ̀mọ́ kalẹ̀ lẹ̀ pé tàyà mọ̀mọ́ lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ẹ̀gbá kan bẹ pé wọ́n ń wá, nígbà tán ń wá tí wọn ò rí, wọ́n dìde àsábẹ́ ibi tí wọ́n jókòó síbẹ̀ náà ní kíní ẹ̀ bọ́ sí. Ànábì ò sọ pé ó yá dalẹ̀ wò. Ànábì ò ní ó yá Ó yá kó tẹ́sùbí, ànábì wọn ò kú mọ́ tẹ́sùbí lójú ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam.
Kí n lè sọ bí ó wà fún yín. Kùránì náà mọ̀.
Wọn Kùránì wọn ò Wọn wá lè ní àwọn ò tí ì so papọ̀, wọn ò tí ì di papọ̀ kó di kẹ́ni.
Wọn ò sì ní ká sí Kùránì.
Ṣé bó ṣe wà náà yóò ní àní ẹ̀kọ́ òjò yá bẹ́ẹ̀ ṣe ń kọ́ síbi ewé àwọ̀ ẹran àwọ̀ kìnìún kan ó yẹ kó jọ káàkiri ọwọ́ bọ́ àbí kí wọ́n máa ń tì bọ́ sí ni.
Wọn ò gbé yẹ̀pẹ̀ náà, kò sí yẹ̀pẹ̀.
Ká máa fi yẹ̀pẹ̀ ṣeré.
Àwọn ọmọ kékeré àwọn tán fi yẹ̀pẹ̀ ṣe wọ́n tàgbàlagbà ojú bá lélẹ̀.
Bàbá rántí ìgbà kékeré nù.
Rádaràda gbogbo eléyìí, rádaràda gbogbo eléyìí, ìyẹn ò bọ́ sí, kò dáa, kò dáa pàápàá. Ẹ má jẹ́ àlọ́ mọ́, irọ́ ní jẹ́ bẹ́ẹ̀. Láti mọ rán alẹ́ tí ń parí pé ẹ wo kí sọ arábìnrin kan ní Nàìjíríà náà ni o, lẹ́kọ̀ọ́ mbẹ́ náà ni. Ọmọ yìí ó wá fẹ́ lọ́kọ. Ìgbà tó fẹ́ lọ́kọ, ọmọ yìí sì gbọ́ pé àfa rẹ̀ sọ fún un pé kò dáa ká yẹlẹ̀ wò. Ó wá lọ bá ìyá rẹ̀ wá ní, ó ní mo fẹ́ lọ́kọ, lágbájá mo fẹ́ fẹ́. Ìyá ní àà, kí ló kọ? Sọ́kùnrin kan ló ń fẹ́ ni? Ó ní alẹ́, ó ní ìyá ní ọ̀ mú bí ọkùnrin bíi mẹ́ta wá, á wà lọ yẹ̀ wò. Ìyá sì ń lọ sàlátù, á lọ bí sàlátù wa ká bá yẹ̀ wò, àwọn àfa wa. Ìyá bá ọmọ náà ní òsì yàrá rárá, ọmọ wa ni ọmọ dà kò sí ìyọ̀nà. Ó kọ ọkọ mi, ìkan jẹ́ Abdulwasi, lápèjì ìkan jẹ́ Túndé. Ó ṣàdàkọ fún ìyá. Ìyá bá lọ, ìyá dè, ìyá ní wọ́n ní Túndé ló dà, Abdulwasi ò dà. Ó ní ìyá má dé ń tẹ, òun náà ní jẹ́ Túndé, Òun náà ní jẹ́ méjèèjì.
Túndé oríjà Abdulwasi.
Òun náà ní jẹ́ méjèèjì. Ẹ má jà tàrà, ó jẹ́ pé ó gbọ́ ọ̀nà yìí kò dáa. Tá a bá ti lọ bí tí wọ́n ti bá a ní hospital pé ẹ bá yẹ̀ wò kí ní dà á láàmú, tí wọ́n sọ pé n tí ń sáré ní kíní kan báyìí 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 ní òun là kọ́ mójútó náà. Ibi àìsàn nípa àìnù àìnù a máa dààmú èèyàn tí ó fẹ̀jọ́ nígbà yìí pé bóyá sẹ́hìrò ni, àṣàṣì ni. Tá a pàdé bí ọ̀rọ̀ àṣàṣì, á lè yanjú ẹ̀ dáadáa nípa pé kò lè ṣẹlẹ̀ àfi pẹ̀lú ìyọ̀ǹda ọlọ́ọ̀bà. Èyí tọ́lọ̀ ń bá kára pé kó ṣẹlẹ̀ tó ti wà nínú àkọọ́lẹ̀ lẹ́rìí kó ṣẹlẹ̀. Èyí tí ò bá sí ń bẹ, Yorùbá gan ní tí wọ́n ń lò fún wọn ní àkàndá ọmọ ni. Ara kò sínú kádàrá ni, àmọ́ Yorùbá ò ní àkàndá ọmọ ni. Àmọ́ pé nínú súnà kò sínú kádàrá rẹ ni. Tó pa nàbí Muhammad sallallahu alaihi wasallam kó yé wa, àdìsí tí gbogbo àwọn kéèké máa ń káńtó sínú àrùbáyé náà Nawawi náà ni àdìsí Abdullahi ibn Abbas. Ìyá Gulam, eré ọmọ yìí ẹgbẹ́ kí ló wí ń bẹ̀ tí ó bá yí bá kó jọ tẹ́láwọn ò fi ìnira kan kọ tí ò bá sí lákọọ́lẹ̀, ànábì ní kò ní ṣẹlẹ̀. Tó bá bá sì kó jọ táwọn ó sì ọ láǹfààní kan tí ò bá sí lákọọ́lẹ̀ kò lè sí. Báyìí pé kó jọ páwọn fara ní ọ tí ò bá sí kò lè ṣẹlẹ̀. Ló fi jẹ́ wípé àkọọ́lẹ̀ ni. Ẹ mọ̀jẹ̀ atanra wa. Ṣebí lágbáyà ń jọ ní wọ́n pa wọ́n ó sì kú, ó ti wà lákọọ́lẹ̀. Bí ò bá sí lákọọ́lẹ̀ kò ní kú.
Wọ́n ta lọ́fà, ibẹ̀ ló gbà lọ.
Ó wà lákọọ́lẹ̀ bá débẹ̀. Àmọ́ nípa àìnà tá à ń bá lọ náà ni wípé n ti ń jẹ́ bẹ́ẹ̀ kì í ṣe bí Yorùbá ṣe ń tú o. Táwọn afárá máa ń tú kì í sọ̀nà bí anábì ò tú bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ àtún tánábì ò bá tú. N tánábì bá tú sí ni wípé tẹ́ ẹ bá ti rí pọ̀lú ọmọ ìyá yín, nǹkan oore nǹkan àbí nǹkan àǹfààní kan tẹ́ ẹ wá ń ṣe yín léèmọ̀, faliyad'u lahu bil baraka. Ẹ bá bẹ́ẹ̀ lọ́n pé Ọlọ́run fa àlùbáríkà sí. Tẹ́ ẹ bá rí bẹ́ẹ̀, fa innal ayna òdodo ni. Lórí sọ fánù sọ Bukhari àti Muslim, àdìsí yàrá Aisha wípé ká nìkan kan bẹ tí ó ṣáájú kádàrá ni, àìnù ni ò bá jẹ́. Àwọn míì wọ́n bẹ tẹ́ pé òun ní ó ní ní bóyá tó bá ti rí nǹkan yóò ṣẹlẹ̀. Ẹlòmíì kò í ṣe pé òun mọ̀, ẹlòmíì mọ̀ pé òun ní, ẹlòmíì ò mọ̀ pé òun ní, ẹlòmíì mọ̀ pé òun ní, ẹlòmíì ò mọ̀ pé òun ní.
Báyìí wojú wo báyìí.
Tó bá wo àbúrò bẹ̀rẹ̀. Àmọ́ tí wọ́n fara ní asad kẹta ló fi jẹ́ pé ẹ bá wo àwọn sóra tó wà ń tòsí níparí ni Ọlọ́run ẹ wá sọ nìṣẹ́lẹ̀ àṣẹ níbi àwọn ẹni kẹta, torí pé kẹta ti kó gbogbo ẹ̀ sínú. Ó ti ṣàmọ́, ó ti kó gbogbo ẹ̀ sínú pátá. Ló fi jẹ́ pé kọba àlekẹ́lá kó ṣàánú wa, kó ṣọ́ wa. Àwọn kíní wà ní tó bá ṣẹlẹ̀ kálá bá mẹni tó ṣẹlẹ̀ sí bá nàbí Muhammad sallallahu alaihi wasallam ayé rẹ̀, kí ló ní ká ṣe? Ànábì ní kéńtọ̀ ẹni tí ẹ pò ń lówó yẹn tó fi ṣẹlẹ̀ kó sàlùwàlá. Tó bá sàlùwàlá kó wá fọ bí aṣọ tó wọ̀ yẹn náà, bí ṣòkòtò rẹ̀ tó kan ara rẹ̀ gẹ́gẹ́ náà kó fọ̀ síbẹ̀. Ẹni tí kìíní ẹ̀ wá rọ́lù, wọ́n wàá daṣẹ́ látọwọ́ ẹ̀yìn, wọ́n dà sí la máa bí sinmi kan ṣe ń jọ̀nà. Àwọn ọ̀dà tá a bá mẹ́ńtọ̀ lásìkò sí ta wàyí, tá a bá mẹ́ńtọ̀, ẹ̀jẹ̀ á gbìyànjú, ẹ̀jẹ̀ á wá omi táwọn afáàsì nílẹ̀ làbáwá. Ìgbìyànjú tó ṣe ni pé ẹ̀jẹ̀ á wá omi kó pọ̀. Tá a bá wá omi tó pọ̀, ẹ̀jẹ̀ á wá kán gidi díẹ̀ ká dà sínú omi, iyọ̀ díẹ̀ ká dà síbẹ̀, àlùbọ́sà jíjẹ, àlùbọ́sà tá a máa ń jẹ ní ká gé sínú omi. Tá a bá gé síbẹ̀, ká wá tọwọ́ bọ̀. A ṣe wàá mọ̀ nǹkan pàápàá kàkà Suratul Fatiha. Tá a bá sì mọ̀ ká ka rúkìá sí, tá a bá ti kà á sí tán, a ní ẹ̀dí agbómi yìí ká mú bẹ̀ díẹ̀, ká mú bẹ̀ díẹ̀, ẹ̀dí ká fi sinra.
Lẹ́ni tí nǹkan ṣe nǹkan.
Lẹ́ni tí nǹkan ṣe kó fi sinra. Tó bá fi sinra, ibi tí máa ń sùn kankan ló lè fi wọn àdúrà kan, á ní kò jù bá ń lọ. Kó ṣe bí ẹ̀mí ló kan. Ẹ̀ka rẹ̀ lómi wọn ni wọ́n ti wò ó wò ó wọn láìsàn tí ń ṣe lọ́sítà.
Ẹlòmíràn ṣe ṣe wọn ò rí tí ó ń ṣe nǹkan ìwúlò. Bẹ́ẹ̀ ìmíì wà tó tún wúlò tá a bá tún lè gbìyànjú ẹ̀. Òun náà ní ká lọ wá tá ń pè ní kistole indi. Kistole indi tá a bá ti wá bíi síbí 6 ká wá. Abatu sauda black seed síbí 6 tiẹ̀ náà ká wá. Ká wá tá ń pè sanamak. Sanamak yìí tá a bá ti gẹ̀ẹ́tì ẹ̀, ká bo náà, ká dà sí, ká wá bù sínú oyin 1 litre. Kí ló ń ká wọn mú bóyá bíi síbí kan láàárọ̀ lálẹ́, bíi síbí kan láàárọ̀ lálẹ́, ẹ̀jẹ̀ á máa mú lágbára ọlọ́lọ́ máa lò sáàbì gidi gan gidi gan tí èsì díẹ̀ ni ọlọ́run máa lò sáàbì kọ́ba àlékẹ́lá kó máa fi sọ rẹ̀, kó máa fi sọ wa, kó sì gba àdúrà wa.
Jazakumullahu khairan. Fún àwọn aráalé tí a bá fẹ́ pè wọlé, àmọ́ ká tó pe nọ́mbà studio tí a pè sí, ẹni tí ó pè, ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè wà tí wọ́n ń pè pé àwọn fẹ́ máa tún ètò yìí gbọ́. Láti ṣe ń rọrùn fún títún gbọ́ wa, tí a bá lọ sí orí Facebook page, Markaz Dari Salafiya Ọ̀fà, Markaz Dari Salafiya Ọ̀fà, ká lọ síbẹ̀, a rí gbogbo àwọn program tá a ti ń ṣe bọ̀ pátá, gbogbo ẹ̀ ti wà uploaded live náà sì ní bí a ṣe wà lọ́wọ́ báyìí. Kò tún wá pín síbẹ̀ náà, àwọn program jọ Thursday ní inshallah níjọ́ Sunday, aago 4 sí aago 6 ìrọ̀lẹ́ ní Masjid Salam ní àlàáfíà. Àwọn ètò ọlọ́kan òjọ̀kan náà ó tún lọ ńbẹ̀. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó dáhùn kó ṣe ní èyí tí ó ṣàǹfààní fún àlèhùnmá lápapọ̀, kó sì ṣe léyìí tí àtúbọ̀tán ẹnì kọ̀ọ̀kan wa yóò fi dáa. Ní gbogbo àwa tí a bá fẹ́ pè wọlé, orí nọ́mbà tá a máa pè sí òun náà ni 08141326576 tàbí 07052292260. Lẹ́ẹ̀kan sí, 08141326576 tàbí 07052292260. Salamu alaikum. Naam, à ń gbọ́ yín, ẹ bá lówà rédíò yín díẹ̀. Adúpẹ́ kalẹ́. Kí ni ìbéèrè yẹ? Tẹ̀síwájú torí àsìkò. Hello, salamu alaikum, salamu alaikum, salamu alaikum. Tí ẹ bá ti fẹ́ pè wọlé, ẹ lówà rédíò yín àbí kẹ́ ẹ gbé kúrò ní ẹ̀gbẹ́ yín àbí kẹ́ ẹ pa pátápátá ká fi lè gbọ́ yín dáadáa tí ariwo yẹn ò fi ní pọ̀ jù. So àwa tá a bá fẹ́ pè wọlé, 07052292260. Naam, ẹ ti wọlé. Naam, ààrẹ, à ń gbọ́ yín. Inshallah, àá pè lẹ́yìn ètò inshallah. Àlè nọ́mbà tí gẹ́lẹ́ gẹ́gẹ́ bí a ṣàlàyé síwájú, nọ́mbà tá a lè pè wọlé sí 07052292260. Asalaamualeykum. Wa aleykum salaam wa barakatuh. Naam.
Pẹ̀lú
ọ̀rọ̀ àlùbọ́sà tẹ́ sọ yẹn ni.
Kì í ṣe pé àìsàn àìnù lámìnà pẹ̀lú ẹ̀, pé tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn tó jẹ́ pé àìnù ló fà á. Níta sì ń pè láì ní pé bóyá kí wọ́n rí èèyàn pé lágbájá ẹ̀ á ó fine, lágbájá ẹ̀ ó lówó lọ́wọ́, lágbájá ẹ̀ ń ta, lágbájá ẹ̀ ó rẹwà, lágbájá ẹ̀ sẹ́yìn tó mú dání dáa, gbogbo ohun tó dáa tẹ́nì kejì wá rí tó ṣe é lè mọ̀ dípò tí ó fi hàn pé barakallahu fi kò wá wí bẹ́ẹ̀. Ní tí wọ́n wí fún mi pé iná àtẹ̀yìnà ìzájà líláfi ìyẹn ọ̀ràn mo táwọn bí ká sọ pé ní barakallahu fi ọlọ́fà àlùbáríkà sí wá ìlà ànábì ní aburú lè bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ táburú ìwà bẹ̀rẹ̀.
Wa aleykum salam. Àdúgbò ẹ̀ka alẹ́ o, kí ni ìbéèrè yín? Alhamdulilayi. Naam, ọ̀dà, jazakumullahu khairan.
Tí ìyá tí mò ń bá lọ ń pa wípé tẹ́ bá ṣe bẹ́ẹ̀, òun la wá sọ wípé kéèyàn mú àlùbọ́sà yẹn kó ṣe bá ṣe ní kó ṣe o. Jẹ́ pé tí nǹkan yẹn bá ṣe èèyàn ẹ̀ẹ́kàn lójijì ń tàn gbogbo nǹkan àchẹ́ǹjì. Torí pé Ànábì sọ wípé tí kinní bá ṣẹlẹ̀, Ó lè bá rí pé ẹni tí ń rìn lọ́dọ̀ ẹni tí pé ó kú wọn gbé wọ sàárè, ẹran tí ń rìn lọ́dọ̀ ẹni tí ń jẹnu kòkò, àbọ̀ mìíràn tẹ́rì tí ó gorí òkè ó sì rí bọ́ láti ibẹ̀. Kì í ṣe pé wọ́n sàṣì nǹkan ìmọ̀ ṣokùnfà gbogbo aburú báyìí làwọn adakọ̀ ọdún yẹn ni pé yẹn lè ṣe. Àmọ́ tètè tán dákan nípa yí pé ọ̀rọ̀ tẹ́súbí yí pé ṣé haram ni àbá haram kọ́. Bẹ́ẹ̀ ni àárín náà afáàsọ pé haram ni, pé bídíà ni. Bàbá Albani àtàbádò làmẹ́ alọ́bẹ̀ nípa yí pé bídíà ni. Àmọ́ àárín náà àfáàmì tán sọ wípé ara o, pé pé nǹkan fi ń sóǹkà lásán tí yóò gbà wípé jọsìn pé kò sí nǹkan kan bí àbá òsè ní àwọn bá àdó kọ̀ọ̀kan pé nǹkan fi ń sóǹkà bẹ́ẹ̀ bọ́ǹ tẹ́míà. Àmọ́ èyí tá a rí ni pé lójú ayé ànábì Muhammad sallallahu alaihi wasallam, ànábì ò lò, àwọn sàábà rẹ̀ lò. Hadith ọmọ ọlọ́mọ wa náà súnà nípa yìí pé ìyàwó ànábì Muhammad sallallahu alaihi wasallam ń ka òǹkà, hadith da'if kò sọ́ha. Bẹ́ẹ̀ tàbí òrìrà tó máa mú wá da'if pé ń lo èso dàbídùn da'if ló ná, tí Anas ibn Malik da'if ló ná, gbogbo àwọn ìyẹn kò sọ́ha. Láàfin Abdullahi ibn Mas'ud níjọ́ tó bọ́ àkàn mọ́ṣáláṣí tí wọ́n ń ka òǹkà, kí ló ṣe fún wa? Ó lé wọn Ó sọ̀rọ̀ burúkú sí ẹ tí ò dáa.
dànù.
Ló fi jẹ́ pé kò sínú lànà pé ànábì gàgán ló sallallahu alaihi wasallam.
Ìwo ni wọ́n ń dáa jù ká máa lò?
Ọwọ́ wa ni ọmọ níkà sáà níbi tún sọ láti mẹ́fà pẹ̀lú ọmọ níkà ọjọ́ àlìkíyàmà tá a bá pàdé pẹ̀lú ẹ̀. Tó bá ti fọkàn sí kò ní sí ọ̀nà lágbára Ọlọ́run.
Ìyẹn pé kẹ́ máa lu ọwọ́ nǹkan òní òjò kẹ́ máa kọkàn sí ìjọsìn. Torí bẹ́ẹ̀ bá lọ́wọ́ ẹ̀ ní kọkàn sí tẹ́ǹsì yóò dàrú mọ́ ẹ lọ́wọ́. Tó tí bá ara dídàrú náà ni pé ìjọsìn tẹ́ǹsì nǹkan ẹ̀ kọkàn sí. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lá kó fún alágbọ̀ọ́yé. Ìyá tó béèrè nọ́mbà àwọn àfáà tẹ́ bá máa pè wọ́n lẹ́yìn ètò ní kẹ́ ẹ pè wọ́n. Nọ́mbà tẹ́ máa pè wọ́n sí òun náà ní 08074316479. Lẹ́ẹ̀kan sí 08074316479. Aláǹfààní àti gba ìpè méjì àbí bákan mélòó kan sí. So nọ́mbà tí a pè wọlé lẹ́ẹ̀kan sí 08141326576. Wa aleykum salam wa barakatuh. Muhammadu Jamiu Ọlọ́dẹ látọ̀tẹ́. Naam. Ok, naam, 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 naam. Naam, amin. Amin. Tọ́ a gbọ́ Allah subhanahu wa ta'ala ó ṣe nírọ̀rùn. Àmọ́ gbogbo èyí tí a ṣe yìí, a ṣe ní gbìyànjú ni kó máa jẹ́ sọ́dákọ̀tù járíà. Kì í ṣe pé bóyá láti lè fi réèsì owó kankan fẹ́ni kankan. So láti jẹ́ kí dáwọ̀ máa tẹ̀síwájú ni. A wí náà síwájú pé tí ẹ bá fẹ́ máa bá wa lúgbà àwọn ètò wa. Naam. Salamu alaikum. Wa alaikum salam, à ń gbọ́ yín. Alhamdulillah. Àmín. Ó dáa, ó dáa, ó dáa. Òun náà ni wọ́n fi ń torí ẹni tó yẹ ká dákọ̀ Facebook ni pé ó fẹ́ ká lé, ó fẹ́ ká ko. Àmọ́ ẹ̀rí pé náà ló jẹ́ kí àwọn àfọwọ́ máa tún ọ̀rọ̀ yẹn mú wá lámúwá tún wá. So gẹ́gẹ́ bá a ṣe wí, gẹ́gẹ́ bí ẹni tó béèrè béèrè tán sìn, ẹ já lọ sórí Facebook page náà dáadáa yín padà sí. Òun ni ó rọrùn láti lè jẹ́ pé gbogbo àwọn ètò tá a ti sọ sẹ́yìn wá ẹ lè máa bá lọ. Markaz Markaz Dari Salafiya Ọ̀fà, ẹ bá ti tẹ̀ yóò gbé wá, ẹ rí gba àwọn programs yẹn. Allah subhanahu wa ta'ala yóò ṣe ní àǹfààní fún wa. A ní lè gbàjú náà.
Náà pé ká fi kúrò ní orí ìbẹ́pẹ tí mo
Ẹ dákun, ká tó débẹ̀ òní, ká tó fi yàn ká lẹ̀lẹ̀. Àwọn ọmọ ìyá tí wọ́n sẹ́ndì owó wọlé sí àkáǹtì lónìí ni lánàá àti láwọn ọjọ́ mi á rí o, àmọ́ kó wọ́n dàbí yóò sì dàbí sí àrími ni òjá dákọ. Èyí tẹ́ ẹ ṣe torí Allah subhanahu wa ta'ala fi ọlọ́wọ́ san ẹlẹ́sàn lórí. So ẹni tó bá fẹ́ dá ṣètò ìkùsí ẹ̀ka tó kéré láti lè jẹ́ kó máa ṣàǹfààní gbogbo ń tá a bá sì ṣe ń bẹ̀, ká ti mọ̀ pé gbogbo àwọn tó bá ń ṣàǹfààní fún àwa náà máa pinnu ṣe olóore náà. Nọ́mbà tí a lè sẹ́ndì àlùfowó ránṣẹ́ sí òun náà ni 1225727608. Lẹ́ẹ̀kan sí, 1225727608. Zenith Bank ní àkáǹtì náà, Markaz Dari Salafiya Ọ̀fà ní orúkọ àkáǹtì name yẹn. Àbí Allah subhanahu wa ta'ala gbìyànjú orúkọ kọ́ńdà kí ó gbàdé sí fa náà.
Ó nípa wípé tá a fi pa síbẹ̀ bá lọ́sẹ̀ tó ń bọ̀ ṣáàlà ibi kí n látún yà sí ewé mọ́ngòrò. Àmì eléyìí nípa pé ká fi lè rékò ńbẹ̀ yẹn ni wípé tá a bá rí ewé ìbẹ́pẹ ẹyọ kan tó tóbi dáadáa, ká wá sínú.
Irú ìbẹ́pẹ kan.
Tá a bá sínú, ká wá bu omi 1 litre.
Ká bù sí.
Ká wá bù sí. Ẹnu bá ní tájú mọ́ grind nǹkan kó grind, ẹni tí ò bá ní kó lọ lójú ọlọ, kó wá fi omi kó wá fi gbó.
Só lè fodó wẹ̀?
Kó ṣáà lọ dáadáa, kó wá fomi 1 litre yẹn kó fi fún jáde. Tó bá ti wá fún jáde, tó bá fẹ́ lò, tó bá ti láàárọ̀ kó tó jẹ, bá ti kú wákàtí kan tí ó jẹun, yóò mú síbí mẹ́ta. Tó bá dọ̀sán, bá kú wákàtí kan tí ó jẹ, sí mẹ́ta. Tó bá dalẹ́, tó bá ti fẹ́ sùn, yóò tó wá mú síbí mẹ́ta. Kí ni ó ṣiṣẹ́ fún? Àkọ́kọ́, ẹni bá ní ìfúnpá gíga, Ọlọ́run máa lò sábàbí fún gidi gan.
Hypertension.
Bẹ́ẹ̀ ni ó bá ní ṣúgà, Ọlọ́run máa lò sábàbí fún gidi gan. Bẹ́ẹ̀ ni ó bá ní problem níbi ẹ̀dọ̀, ẹ̀dọ̀ rẹ̀, Ọlọ́run máa lò sábàbí fún. Bẹ́ẹ̀ ẹni tó bá ní àìsàn síntọ̀síntọ̀, pé ìrì tọ̀tọ̀ dáadáa, Ọlọ́run máa tún lò sábàbí fún un náà. Bẹ́ẹ̀ ẹni ó bá ní tá à ń pè ní asthma, ọmọ tó ń wúlò fún. Bẹ́ẹ̀ ẹni tó bá ní pneumonia, ìmọ̀ tó ń wúlò fún tó bá lò báyẹn náà. Ọlọ́run máa lò sábàbí gidi gan. Ká gbìyànjú ẹ̀.
Jazakumullahu khairan.
Àlàáfíà rẹ̀ lágbára.
Ẹ kú gẹ́gẹ́ bí ẹni tó wí, ẹ dákun, ẹ bá a tún wí. Tọ́lọ́pọ̀lọpọ̀ náà ń pè wá ní ju ìṣẹ́jú kan náà lókùtà ni.
Èyí tí mo wí ni pé ewé ìbẹ́pẹ ẹyọ kan, tá a bá ti sínú, ká gbó, ká gún, ká gún mẹ́pa ní tá a fi lè grind, ká grind. Tá a bá ní ká lọ lójú ọlọ, ẹyọ kan náà ni. Ká bomi 1 litre ní ká fi gbó, ká wá sẹ́ jáde. A bá ti sẹ́ jáde síbí mẹ́ta tá a bá ti mú ká tó jẹun àárọ̀, wákàtí kan lẹ́yìn ìgbà látó jẹun.
Wákàtí kan ká tó jẹun.
Tó bá dọ̀sán náà, wá kó ká tó jẹun.
Wákàtí kan.
Tó bá dalẹ́, tá a bá fẹ́ sùn rárá, tá a bá fẹ́ sùn látò mọ̀ àti jẹ àkàfẹ́ sùn láàmú.
Wákàtí kan ká tó jẹun. Jazakumullahu khairan.
Àmọ́ tí ó wúlò fún náà làwa kà ń parí pé ó bẹ̀rẹ̀ láti parí pé Ọlọ́run ní kó wúlò fún BP ní, ṣúgà ní, ẹ̀dọ̀ ní, àbí asthma ní, àbí kíni ní, Ọlọ́run kó wa kó ló ṣàbẹ̀wò.
A dúpẹ́ lọ́wọ́ àwọn ustaz. Allah subhanahu wa ta'ala ó san yín ní ẹ̀san lóore àti gbogbo àwa tí à ń gbọ́ ní àpapọ̀ náà. Àwọn àfáà wa Sheikh Bashir bin Abugani Abu Fatima Ọ̀fẹ́ Àràn abiyọlọ́ba àlìkánú àánú ẹ̀kọ́ dàkún kí ó ṣàlékún tọ́sọ́nà wa. Lórúkọ mi àti gbogbo àwọn ọmọ ìyá mi nílé agodo, àkí gbogbo wa, Abdulsalam Rafiu Kayode, kí Allah subhanahu wa ta'ala kó san ẹnì ọ̀kan lẹ́san lórí. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.